Owó lobìnrin yìí ń sá nílẹ̀ nílé ijó tí wọ́n fi lù ú pa. Obìnrin kan ti pàdé ikú ẹ̀ lẹ́sẹ̀-ò-gbèjì níbi tó ti ń wá ìfà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 15 oṣù keje ọdún yìí. Àwọn èèyàn kan ló dáwọ́ jọ lù ú nínú ilé ijó (club) tó wà nínú ilé ìtura Cosmila Hotel, Awka, nípínlẹ̀ Anambra. Lẹ́yìn tí wọ́n lu obìnrin yìí pa tán ni wọ́n tún ju òkú ẹ̀ sínú omi àtọwọ́dá tí wọ́n fi ń lúwẹ̀ẹ́ (swimming pool) tó wà nínú òtẹ́ẹ̀lì náà. Àárọ̀ ọjọ́ Àìkú Sannde ni wọ́n bá òkú ẹ̀ tó ti léfòó sójú omi náà. Ọmọ bíbí ìlú Nnobi níjọba ìbílẹ̀ Idemili South nípínlẹ̀ Anambra ní olóògbé. Owó tí wọ́n ní àwọn ọkùnrin jayéjayé kan ń ná fún ọ̀rẹ́ wọn tó ń ṣọjọ́òbí ni wọ́n ní obìnrin náà bẹ̀rẹ̀ sí í sá nílẹ̀ẹ́lẹ̀ tí ọkùnrin kan tí wọ́n ń pè ní Gabriel Chinemere àtàwọn ọ̀rẹ́ ẹ̀ fi rí i tí wọ́n sì kó lílù burúkú fún un títí tó fi gbẹ́mìí mì. Gẹ́gẹ́ báwọn tọ́rọ̀ yìí ṣojú wọn ṣe sọ, ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n wà nílé ijó ọ̀hún (club) ló sọ pé obìnrin yẹn ń sa owó táwọn ọmọ jayéjayé náà ń ná fún ọ̀rẹ́ wọn tó ń ṣe ọjọ́ ìbí ni. Bẹ́ẹ̀ làwọn kan tún sọ pé kì í ṣe pé ó kàn ń sa owó nílẹ̀ nìkan, wọ́n ní ó tún lọ́ọ́ gbé odidi bọ́ńdù owó tí ọ̀kan nínú àwọn èèyàn yìí gbé sí àárín síìtì mọ́tò ẹ̀, èyí tó tọ́jú pamọ́ síbẹ̀ láti ná fún ọlọ́jọ́òbí. Bákan náà ni ẹnìkan tó máa ń ná ilé ijó yìí déédéé ṣàlàyé fún akọ̀ròyìn Tribune pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin yìí kàn máa ń gbé ẹ̀wù wọ̀ tí wọ́n kàn máa kó ara wọn wá sí ilé ijó yìí, wọn yóò sì bẹ̀rẹ̀ sí í he owó nílẹ̀ẹ́lẹ̀. Téèyàn bá ń ná ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́, àwọn obìnrin yìí á kàn máa mú owó yẹn nílẹ̀, wọ́n á dẹ̀ máa kó o dà sápò ara wọn ni. Àmọ́ nítorí tí àwọn ọkùnrin yẹn ti yó, àwọn obìnrin yẹn ń rí owó yẹn gbé lọ láì jẹ́ pé wọ́n rí nǹkan kan ṣe sí i. Lóòótọ́ èmi ò sí ní kílọ́ọ̀bù lọ́jọ́ Sátidé yẹn, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni pé owó tí wọ́n kó pamọ́ síbi síìtì mọ́tò tí onítọ̀hún fẹ́ẹ́ ná fún ọ̀rẹ́ ẹ̀ ni obìnrin tí wọ́n pa yẹn lọ gbé. Gbogbo akitiyan àwọn èèyàn tó wà níbẹ̀ láti gba obìnrin yẹn sílẹ̀ ni wọ́n lọ já sí pàbó pẹ̀lú bí wọ́n ṣe ń fọwọ́ tẹ̀ ẹ́ lára tí wọ́n sì tún ń lù ú títí tó fi dákẹ́ mọ́ wọn lọ́wọ́. Ìta ilé ijó ọ̀hún ni wọ́n wọ́ ọ jáde sí kí wọ́n tóó gbé e jù sínú omi ìlúwẹ̀ẹ́ àtọwọ́dá (swimming pool) tó wà nínú òtẹ́ẹ̀lì náà. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra DSP Tochukwu Ikenga bẹ́ẹ̀ ló sọ pé ọlọ́jọ́ìbí àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ti wà lákàtà àwọn, ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà sì ti bẹ̀rẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.